BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú ojúmọ́, a kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá tẹ́ láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa láǹfààní láti rí ọjọ́ Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwòrábí. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ jẹ́ ká yànnà náà fún yín wípé àwọn inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa la máa ń lọ láti lọ fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde ní àárọ̀ òní. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúkọ̀ wọn ní bíbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó àkọ́kọ́ rèé o tí mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín. Bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bu ẹnu àtẹ́ lù wá, ẹ̀yin olóṣèlú, àní ṣe kí ni, àní jáwọ́ fún yín o lórí àwọn nǹkan kan. Ta ni wọ́n fi ṣẹ́yìn rán? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àtíkù àti àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ń kọminú nípa ti ìgbésẹ̀ àti lọ́ọ́ máa yáwó fún àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, Nyesom Wike ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ní olúùlú lẹ́wà Àbújá. Báwo ló ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ náà? Ẹ gbọ́ láàárọ̀ òní. Wọ́n ti sọ ọ́, wọ́n ní ṣe fẹ́ gbọ́, ìṣòro ètò ààbò òun ló ṣe kí ni, òun ló wà lẹ́yìn bí èmi ṣe finú ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan kan gbòógì ṣe ti sọ di mímọ̀. Ẹ gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn tó jẹ́ olótìtọ́ sí gómìnà àná Gbẹ́ngà Daniel, wọ́n ti kọ ìgbésẹ̀ kan táwọn èèyàn kan gbé o ní ìlú Ìjẹ̀bú Òde. Ìgbésẹ̀ wo ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Oyèdépò ló ti sọ nǹkan tóun sọ fún àwọn ajínigbé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tí wọ́n jí pásítọ̀ rẹ̀ kan gbé. Kí ló sọ pé òun sọ fún wọn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo, ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú ìpínlẹ̀ Kwara, ó ti ké gbàjarè o. Ó ní ìkọlù yìí ti ń pọ̀jù ní ìpínlẹ̀ tí mo ti ṣẹ̀ wá, ẹ bá wa ṣe báyìí báyìí. Kí ló ní kí wọ́n bá wọn ṣe? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀ní ti Ilé Ifẹ̀ ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kí ni, láti mú ọ̀rọ̀ kan lókùnkúndùn ní ilẹ̀ adúláwọ̀ àti ní ilẹ̀ Yorùbá. Kí ni àwọn ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ìṣẹ̀lẹ̀ Owódé Onírin tó gba ẹ̀mí lẹ́nu èèyàn mẹ́fà tí wọ́n dẹ̀ padà fi àwọn òṣìṣẹ́ kan, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá sílẹ̀, ilé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti jáde lórí ọ̀rọ̀ náà o. Wọ́n sì yànnàná àwọn kankan tó yẹ kẹ́ gbọ́. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ, tí n bá wá dé, ká wá máa mú àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa ká máa túṣu désàlẹ̀ kòkò ní o. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọọba Lateef Fagbemi, òun ni ó ti sọ ọ̀rọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn olóṣèlú kan tí ó pè wọ́n ní political desperados, gẹ́gẹ́ bó ṣe pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ lọ́kọ́ bí a ti ń hùwà, ẹ gbọ́dọ̀ kọ́ bí a ti ń ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní jọ̀wọ́ ara wọn sílẹ̀ o fún àwọn ènìyàn yìí tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba tó wà lóde lásìkò yìí. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń sọ̀rọ̀ kùngbákùngbé nípa ti ìjọba àpapọ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Lateef Fagbemi, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní àná láti ìlú Àbújá lásìkò tó fi ara hàn níbi ìpàdé kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dídùn yìí, máa kọ́kọ́ gbóṣùbà káre fún ipa tí àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ tí wọ́n ń kó lórí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì fi yé wọn pé ẹ̀yin gangan ni ẹ ti ń mú àwọn nǹkan tó dára bá ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan tá a máa retí níbi ètò ìdìbò èyí tí ó bá fẹ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn akọ̀ròyìn lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ kọ etí ikún tí àwọn olóṣèlú, àwọn ènìyàn kan tí wọ́n kọ̀ rí wípé àwọn fẹ́ máa dabarú ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tí wọn kò dẹ̀ ní ohun tí wọ́n fẹ́ ṣe fún wa. Gẹ́gẹ́ bí Fàgbémí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn aráabí yìí, wọn kò mọ ohun tí wọ́n ṣe o. Ìjọba tó wà lóde òní, ó fẹ́ fi yé wọn wípé àwọn ò ní wó bẹ́ o, àwọn yóò máa tẹ̀síwájú nípa ti àwọn nǹkan kan èyí tí àwọn yóò máa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ àwọn olóṣèlú kan àti àwọn èèyàn kan ni wọ́n sọ̀rọ̀ kùngbákùngbé, ni wọ́n sì ń fi ìwà ọ̀daràn kan àwọn ẹni tó wà nípò lásìkò yìí. Ó wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ̀yin náà ẹ ṣe ààbò fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà bí ètò ìdìbò ṣe ń súnmọ́ léyìí. Ẹ jẹ́ kí a mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí yín gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ń ṣe gbogbo nǹkan fún àwọn ènìyàn tó fi mọ́ àwọn oníròyìn láti rí pé iṣẹ́ wọn kò dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi ìpàdé náà. Kódà adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Kudirat Kékeré Ẹkùn, àwọn náà dá sí o, wọ́n sì ké sí gbogbo àwọn ẹ̀ka tiwọn wípé ẹ̀yin ní tiyín, ẹ jẹ́ ká má ba iṣẹ́ yìí jẹ́ o, ẹ jẹ́ ká gbé débi tí ó lápẹẹrẹ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Àtíkù Abubakar, àti àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ tí wọ́n mọ̀ nípa ètò ọrọ̀ ajé ni wọ́n ti ń kan bínú lórí ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kọ̀wé lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wípé òun fẹ́ lọ yá owó kan ní ilẹ̀ òkèrè láti gbọ́ bùkátà ojú ọ̀nà márosẹ̀ Sókótó sí Badagry. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí ló kọ̀wé lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin pé kí wọ́n bá wọn bu ọwọ́ lù ú, àti wípé owó tóun fẹ́ lọ yá yìí, òun fẹ́ fi ṣe àwọn nǹkan lábẹ́ ìṣèjọba rẹ̀ ní, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ti kà á síta ní àná òde yìí níbi ìpàdé wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá jẹyọ síta báyìí, Àtíkù nínú àtẹ̀jáde èyí tó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Frank Shaibu, òun ló sọ dímọ̀ pé ẹ jẹ́ ká mú pàtàkì àkànṣe iṣẹ́ yìí, tí ó sì sọ dímọ̀ pé Ọ̀rọ̀ gbèsè yìí ó máa máa gùnkè sí ní lójoojúmọ́, a sì ní mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́ nígbà tí wọ́n bá ń ya owó yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì dúró dédé dáadáa, tí a sì ń fi nǹkan rọ́kan, kí ló dé tá a tún wá fẹ́ lọ yáwó ní ilẹ̀ òkèèrè lásìkò yìí? Kò ní sí ìwà òtítọ́ nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ dímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn tí wọ́n ń retí ó ju gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ. Gẹ́gẹ́ bí igbákejì náà ṣe wá pagi ìkìlọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní pé kí àwọn náà rò ó dáadáa o, kí wọ́n tó bu ọwọ́ lu irúfẹ́ ìgbésẹ̀ náà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni àwọn onímọ̀ ètò ọrọ̀ ajé, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fi èròǹgbà wọn hàn lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, tí wọ́n sì sọ dímọ̀ pé eléyìí tá à ń bá lọ yìí, gbèsè wa ń gòkè sí lójoojúmọ́ o, ìbò láti fẹ́ rí owó san gbogbo rẹ̀? Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà níbẹ̀. Ó dá o, ẹ̀já lọ sọ́dọ̀ Nyesom Wike, alákòóso fún olú ìlú ilẹ̀ wa ní Àbújá ni o. Ó ti sọ dímọ̀ pé òun ti ṣetán láti dá sí ọ̀rọ̀ làásìgbò ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Wike, ẹni tó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé kan tó wáyé pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìlú Àbújá, tó sì pagi ìkìlọ̀ pé tẹ́ bá ń tẹ̀síwájú nípa ti ìyanṣẹ́lódì yìí, ọ̀pọ̀ ìpalára ló máa mú bá àwọn akẹ́kọ̀ọ́, tó sì fi èròǹgbà rẹ̀ hàn wípé bí ọ̀rọ̀ náà ṣe lọ yìí kò dùn mọ́ òun nínú. Ó wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ibi tó kù sí ni àwọn fẹ́ ṣe àtúnṣe sí làwọn ṣe fìwé pè wọ́n, tí wọ́n sì jọ jíròrò lé lórí níbi ìpàdé náà tí ó wáyé lánàá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun fúnra lára wọn lòun ti ní ìpàdé lóríṣiríṣi onírúurú pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn alẹ́nulọ́rọ̀ lórí àjẹ́lẹ̀ owó àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ Nyesom Wike ṣe ti wá sọ di mímọ̀ níbi ìpàdé náà pé ní báyìí, mo ti ṣetán láti wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó má bàa ṣe ìpalára fún ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ní kíákíá, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe aṣòfin Ibrahim Lamido tó ń ṣojú fún apá ibìkan ní ìpínlẹ̀ Sokoto. Òun ló ti sọ di mímọ̀ pé ṣe ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti ìjínigbé tó di gbọmọgbọmọ níbi tí òun ti ṣẹ̀ wá, òun ni òun fi sọ wípé òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí aṣòfin yìí ṣe ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n òun mọ̀ wípé gbogbo ẹ̀ á níyànjú, àti wípé àwọn kọ̀ọ̀kan wà tóun fi lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí, àwọn ni ó fi ọ̀rọ̀ náà léde, tó sì sọ di mímọ̀ pé òun kàn sí àwọn èèyàn tó yẹ kí òun kàn sí kó tó di pé òun gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe yànnàná ẹ̀ nínú ọ̀rọ̀ tí ó fi léde fún àwọn oníròyìn pé kì í ṣe nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú nìkan ni mo fi darapọ̀ mọ́ ADC o. Ó ní àwọn nǹkan táwọn èèyàn mi ń kojú níbi tí mo ti ṣẹ̀ wá, kí lè bá wọn tán gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí n tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Lamido sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ní ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ tí wọ́n ń bí ẹ̀wà gbọ́ o, wọ́n ní àwọn ènìyàn tí wọ́n jẹ́ olótìtọ́ sí gómìnà àná, aṣòfin Gbẹ́ngà Daniel, lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí ìwà kan tí wọ́n wò láìpẹ́ yìí tí wọ́n fi fi òǹtẹ̀ lu gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ipò aṣòfin ní apá ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú APC. Àwọn sọ ti di mímọ̀ pé irọ́ o, àwọn ò fi ara mọ́ irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Gbẹ́ngà Daniel òun ni ó sì jẹ́ ojúlówó fún ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà tàbá sọ̀rọ̀ nípa ní ilé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n sì sọ di mímọ̀ pé Dàpọ̀ Abíọ́dún ó dàbí ẹni tí wọ́n àwọn olè pè ní kangaroo arrangement. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ tí wọ́n mú láàrin ọ̀sẹ̀ yìí tí wọ́n fi ṣe ní ìlú Ṣàgámù. Nígbà tí èsì náà yóò jáde, wọ́n ní gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n fi òǹtẹ̀ lù láti lọ ṣojú àwọn tirẹ̀ ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá délẹ̀ lásìkò yìí, wọ́n ti ní lọ́jọ́ náà, bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn gbégi dínà Gbẹ́ngà Daniel láti máa wọlé síbi tí ìpàdé náà ti ń wáyé. Ní báyìí, àwọn tí Gbẹ́ngà Daniel ti jáde o, wọ́n ní irọ́ o, rárá rárá, Nígbà táwa sì wà lẹ́yìn Gbẹ́ngà Daniel, gbogbo èyí tí wọ́n ṣe níbẹ̀, àwọn ò fi ara mọ́. Ẹ fẹ́ ká inú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá dé, màá wá mú ìtókù wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ní kíákíá, ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa tí àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tí ó wà ní ìṣàkóso ilé ìjọsìn tá a mọ̀ sí Living Faith Church ni ó ti sọ àwọn nǹkan kan ní ìgbà kan. Ó sọ di mímọ̀ wípé nígbà kan wà tí wọ́n jí ọ̀kan lára àwọn pásítọ̀ rẹ̀ gbé, tí wọ́n sì filẹ̀ lẹ́yìn tí òun bá àwọn ajínigbé yìí sọ̀rọ̀. Ẹnìyí ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán ìwàásù kan. Níbẹ̀ ni Oyèdépò ti sọ di mímọ̀ wípé àwọn ajínigbé yìí wọ́n pe òun láti gba owó ìtúsílẹ̀ nípa ti pásítọ̀ rẹ̀ kan tí wọ́n jí gbé. Òun sì bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tóun sì sọ di mímọ̀ fún wọn pé mo fún yín ní wákàtí 24 kẹ́ fi yọ̀ǹda pásítọ̀ mi. Ó sọ di mímọ̀ pé lọ́wọ́ kan ní ọ̀kan lára àwọn ẹni wọ̀nyí ni wọ́n ṣe kíni ni wọ́n gbọ́ tí wọ́n sì fi sílẹ̀. Òun sọ di mímọ̀ fún wọn wípé tí ẹ bá fi lẹ̀, ikú yóò pa yín, ní ọ̀rọ̀ ìdúnkokò tóun fi ránṣẹ́ sí àwọn agbésùmọ̀mí yìí. Tí wọ́n gbọ́ eléyìí báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìbẹ̀rù bójó, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ní o, kó tó di pé lójú ẹsẹ̀ ni wọ́n yọ̀ǹda ẹni tí ń ṣe pásítọ̀ rẹ̀ rí. Ó wá rọ gbogbo àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ wípé ẹ wò ó, ẹ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sílẹ̀ ní ìgbàkúgbà tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti jí yín gbé, ẹ jẹ́ kí wọ́n pè mí, ẹ fún wọn ní nọ́mbà mi, ẹ má sọ wípé ẹ mọ̀ mí, ẹ fún wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ sì rí ohun tí yóò ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Oyèdépò ṣe ti sọ di mímọ̀ èpè kódà ó tún nígbà kan tí wọ́n jí arábìnrin kan gbé ní ilé ìjọsìn rẹ̀, ṣùgbọ́n wọ́n tún ṣe kíni, nígbà tí wọ́n gbọ́hùn òun báyìí, wọ́n fi arábìnrin náà sílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ àwọn ajínigbé yìí mo ti sọ di mímọ̀ fún yín ṣáájú wípé ọjọ́ 7 ni mo fún wọn, ìdájọ́ ń bọ̀ lé wọn lórí. Gẹ́gẹ́ bí Bishop Oyèdépò ṣe ti fi ọ̀rọ̀ yìí léde, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ń ṣojú fún apá ibìkan ní ìpínlẹ̀ Kwara, Ahmed Adamu Saba. Òun ni ó ti fi ohùn léde o, ló ń kọminú lórí ìkọlù tó ń wáyé lójoojúmọ́ ní àwọn ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kwara. Nínú àtẹ̀jáde tó fi léde láti ìlú Ìlọrin ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí ó ti dojú sú òun báyìí. Òun ṣe àpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó ti sọ àwọn ènìyàn di ìdàkudà ní àárín ìlú. Gẹ́gẹ́ bó ṣe wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé Ohun tó jẹ́ àlàáfíà lòun lépa ni ó fi wá sọ di mímọ̀ pé ẹ wo, òun wá rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí yẹn dójú àmì, kí wọ́n lè rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n wà lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló fi ara jì wípé ẹ̀yin èèyàn mi, mi wá sí Àbújá lásán láti wá ṣeré, mo wá ṣojú yín ni, mo sì ṣe ìlérí wípé mo ò ní bójú yín jẹ́, màá ṣe gbogbo ohun tó yẹ kí mo ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bákan náà, mo kígbe o, ẹ̀yin tí aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ohun tí wọ́n ṣe fún wọn ní ìpínlẹ̀ Kwara ó tó gẹ́ o, ẹ bá wa tètè wá nǹkan ṣe sí, gẹ́gẹ́ bí aṣòfin tó ń ṣojú fún ìpínlẹ̀ Kwara ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ni wọ́n ti fi ẹ̀kan sí sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká wá dá nǹkan lẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká bomi rin àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé iṣẹ́ o. Ọ̀ọ̀ni ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n tún ṣe aṣọ lójú eégún ohun tó ní ṣe pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò tí wọ́n pè ní Ọ̀jájá soft drink. Eléyìí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ mú dání tó fi bẹ̀rẹ̀ sí ní sọ dímọ̀ pé ní báyìí a ti bẹ̀rẹ̀ títà rẹ̀ káàkiri ní ìpínlẹ̀ Èkó, Àkúrẹ́ àti àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì kọjú àfojúsùn wa sí bá a ṣe máa fi nǹkan wọ̀nyí ṣe àwọn ará ìlú lóore nípa ti ètò ìlera wọn. Lásìkò tí wọ́n ṣe aṣọ lójú àwọn nǹkan wọ̀nyí ní Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ti tẹnumọ́ wípé ẹ wò ó, ẹ má rí ọtí ẹlẹ́rìndòdò yìí gẹ́gẹ́ bí ohun tẹ́kọ̀ọ́ máa mu lásán o, ó ní àwọn nǹkan tó dìrọ̀ mọ́, ó ní àwọn nǹkan tí yóò ṣe lágọ̀ọ́ ara yín gẹ́gẹ́ bí a ti ṣe gbé kalẹ̀ Ọ̀jájá. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú o, ẹ tètè ṣe kí ni, ẹ tètè mú ọ̀rọ̀ ní iléeṣẹ́ lórí ilẹ̀ adúláwọ̀ àti ilẹ̀ Yorùbá, ẹ mú lókùnkúndùn, ẹ jẹ́ káwọn ará ìlú kí wọ́n jẹ àǹfààní yín. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Inú ìwé ìròyìn Guardian ni mo ti rí ìròyìn tí mo kà tán. Ìṣẹ̀lẹ̀ Owódé Onírin ṣẹ̀rántí, ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jáde wá síta gbangba wálé láti wá sọ dímọ̀ pé kì í ṣe wípé a fọwọ́ ra wọ́n lórí o, àwọn ọlọ́pàá tá a tú sílẹ̀ ní ìgbà kan wípé wọ́n lọ́wọ́ sí ikú àwọn olùtajà mẹ́fà ní ìlú Owódé Onírin. Wọ́n ní ìpinnu àti fi àwọn ará bíi sílẹ̀ ni ó wáyé látàrí pé kò sí ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ará bíi wọ́n ṣerúfẹ́ nǹkan wọ̀nyí. Eléyìí tí wọ́n fi ṣàlàyé ọ̀rọ̀ náà ni wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó, Lawal Pedro, ló ti gbéná wojú àwọn nǹkan táwọn èèyàn kan ń gbé káàkiri ìpè ìjọba ìpínlẹ̀ Èkó níṣẹ́ ni wọ́n fi ọwọ́ bo àwọn apànìyàn. Pedro wá ṣe àpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ohun tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe àwọn ènìyàn lọ́nà tí kò sì ní ìtumọ̀ lásìkò yìí. Níbẹ̀ ló ti wá ṣe àlàyé wípé ní ìlànà ìwé òfin àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó ni àwọn fi ṣe àgbékalẹ̀ ìpinnu náà wípé kí àwọn aráabí yìí kí wọ́n ṣe kíni, kí wọ́n máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà. Pedro wá sọ dímọ̀ pé kì í ṣe pé àwọn ò mọ bí ìjìyà ẹ̀ṣẹ̀ náà bó ṣe bí ẹ̀ṣẹ̀ náà ṣe wúwo tó, ṣùgbọ́n kò sí ohun tá a lè fi tì lẹ́yìn wípé àwọn aráabí yìí wọ́n jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ìpínlẹ̀ Èkó. Ó dá ọ, ẹ jẹ́ ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ pé Lateef Fagbemi, alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ dímọ̀ pé dúkòkò àwọn olóṣèlú kan kò lè jẹ́ káwọn jọ̀wọ́ o, no surrender ní tiwọn. Ẹ kí lẹ rí sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, Àtíkù àti àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ètò ọrọ̀ ajé ni wọ́n tuntun jáde sọ̀rọ̀ ní pé owó tààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń yá ó ti ń pọ̀ jù, ó máa fi wá sínú gbèsè lọ ní títí o. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nyesom Wike ti ṣetán láti yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ àwọn tí olùkọ́ ní olú ìlú ilẹ̀ wa Àbújá láti lè sọ wípé kí wọ́n fi gígùn ìyanṣẹ́lódì wọn. Kí lẹ rí sí?
Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Aṣòfin Lamido ó ti sọ ìdí pàtàkì tóun ṣe fi ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó nítorí ìṣòro ètò ààbò tí ń kojú àwọn tirẹ̀ ni òun ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kí lẹ rí sí ìgbésẹ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí Gbénga Daniel ni wọ́n ti kọ́ ọ wípé kò sóhun tó jọ ọ́. Ṣe rí ìpàdé tí wọ́n lọ ṣe níjẹ̀bú tí wọ́n fi fi òǹtẹ̀ lu Dàpọ̀ Abíọ́dún, kò sóhun tó kàn àwọn ń bẹ̀. Eré ọmọdé ni wọ́n sì ń ṣe. Gbénga Daniel làwọn sì wà lẹ́yìn rẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ di mímọ̀ pé nǹkan tóun máa ń sọ rèé fún àwọn ajínigbé tí wọ́n bá jí àwọn ọmọ ilé ìjọsìn òun gbé, pé òun máa ń dúnkòokò ikú mọ́ wọn ni ó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n kó tó di wípé wọ́n á yọ̀ǹda àwọn ẹni wọ̀nyí. Bákan náà, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Aṣòfin ní ìpínlẹ̀ Kwara ó ti jáde síta gbangba wálé àwọn pé ẹ wò ó, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpakúpa, ìkọlù tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ó ti ń di gbọmọgbọmọ. Ẹ dákun, ẹ bá mi wá nǹkan ṣe sí i, gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ ní àìpẹ́ yìí, gẹ́gẹ́ bí tó ti ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tí ẹ̀wọ̀n tẹ́ bá rí ṣe ránṣẹ́. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti rọ àwọn ènìyàn pé ẹ wò ó, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ dídá iléeṣẹ́ àti àwọn nǹkan tó nítumọ̀, ẹ jẹ́ ká dá sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ Ọ̀ọ̀ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìṣẹ̀lẹ̀ Owódé Onírin tí wọ́n fi yọ̀ǹda àwọn ọlọ́pàá mẹ́fà lẹ́yìn ikú àwọn olùtajà mẹ́fà. Pedro, ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó náà, ti jáde láti wá ṣe àlàyé wípé ọ̀rọ̀ yìí bó ṣe rí o, àwọn ẹ̀rí kan tí ò fìdí múlẹ̀ tí a ò rí ni a ò fi lè tẹ̀síwájú mọ́ la fi yọ̀ǹda àwọn arábì. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́pọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tí a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa wá sí òde ní àárọ̀ òní. Ẹ tí wọ́n bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ti orílẹ̀-èdè Nàìjíríà, àwọn obìnrin wa Flamingos, wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti bá wọn ṣe àlàkalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọn yóò máa gbá ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọn yóò máa kojú Next Generation ní ọjọ́ Àbámẹ́ta Saturday, nígbà tí wọ́n tún máa kojú Nazareth Queens ní ọjọ́ tó tún tẹ̀lé. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí ni yóò máa wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ìwé pè tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti dé sí ìlú Àbújá níbi tí wọ́n kó wọn sí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea ní ìpele ẹlẹ́ẹ̀kejì níbi tí ìdíje kò mẹ́sẹ̀ yọ ní oṣù tó ń bọ̀. Wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kí ó tó di wípé eléyìí wáyé, àwọn gbọ́dọ̀ gbáradì dáadáa kí ó tó di wípé wọ́n tún lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù obìnrin tó torí wọn wà lábẹ́ ọdún 17 tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Morocco, bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 oṣù kẹwàá wọ ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú bí wọ́n tún ṣe ń ranjú mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan o, wípé àwọn fẹ́ gbé Alébíoṣùn, Ryan Alébíoṣùn ní Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ti ń fi ojú sí lára wípé àwọn fẹ́ fi rọ́pò ẹni tí ń ṣe balógun lórí pápá àwọn, James Tavernier. Wọ́n ní Tavernier yìí ló ṣeéṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn ọdún 11 tó ti lò pẹ̀lú wọn. Wọ́n ti wá sọ di mọ̀ pé Alébíoṣù ló ṣeéṣe kó máa rọ́pò ẹni yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí náà ń ṣe dáadáa lọ́wọ́ yìí pẹ̀lú bó ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Kilmarnock ní ó wà lásìkò yìí pẹ̀lú àdéhùn àyálò. Ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ pé bóyá òun wọ́n fẹ́ fi rọ́pò ẹni yìí. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí ohun bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká sún sókè lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀, níbi tí èèyàn kan ti ń sọ̀rọ̀ nípa Lionel Messi àti tani àti Lamine Yamal. Ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Boca Juniors lórílẹ̀‐èdè Argentina ni ó ti sọ di Ander Herrera, òun ló ti sọ di mọ̀ pé ẹ má jẹ́ ká fi Lamine Yamal àti Messi, ẹ má jẹ́ ká fi wéra wọn, àwọn méjèèjì wọ́n yàtọ̀. Messi jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó máa ń ṣe àwọn nǹkan pẹ̀lú ìrọ̀rùn. Ṣẹ̀rí Lamine Yamal náà, òun máa ń gbájúmọ́ àwọn nǹkan kan wípé ó fẹ́ gbiná wojú èèyàn kan. Ó ní Messi ní tòun, Messi kì í ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Orí pápá ni Messi ti máa ń fi èsì fún àwọn èèyàn kan, gẹ́gẹ́ bó ṣe gbé àwọn méjèèjì ìyẹ̀wò sí ara wọn. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Lamine Yamal ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ní ìfarapa tí kò fi ní láǹfààní láti bá wọn parí sáà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester City, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Enzo Maresca, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ kódà pé ọ̀rọ̀ ti fẹ́ máa lọ pẹ̀lú Enzo Maresca, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wípé ó ṣeéṣe kó jẹ́ òun yóò máa rọ́pò Pep Guardiola nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí. Ẹ má gbàgbé wípé oṣù tí yóò fẹ́ tẹnubọ epo ní Pep Guardiola wà lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó sì ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo ní ọdún tó ń bọ̀ báyìí, ó ṣeéṣe kó jẹ́ Enzo Maresca ni wọn yóò máa nàwọ́ mú wípé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ fi rọ́pò rẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn ìyẹn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Coventry City. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti fi tó Frank Lampard létí wípé wò ó, kò sí àǹfààní fún ẹ láti sọ pé o fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ọ̀dọ̀ wa ló ṣì máa ṣe kíni, ló ṣì máa wà lásìkò yìí, kó bá wa gbájúmọ́ àwọn nǹkan tá a tún jọ sọ, gẹ́gẹ́ bí ó ṣe mú wọn lọ síbi ìdíje English Premier League. Ẹni tí ó jẹ́ olówó ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City, ìyẹn Don King, òun ni ó sọ ọ́ dímọ̀ pé àwọn ò ní jẹ́ kí gbogbo àwọn nǹkan tó ń sọ nípa Frank Lampard kó ṣì wá lọ́nà. A máa gbájúmọ́ bí akọ́nimọ̀ọ́gbá wa ṣe máa ṣe àṣeyọrí, nítorí ó ti ń ṣiṣẹ́ tó dáa fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Ẹ̀rí ibi tó gbé wa dé, ẹ̀ wá sọ pé ká jẹ́ kó máa lọ fún ìgbà kan lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù bo Chelsea, kó lè padà lọ síbẹ̀ mọ́, kó ti lọ síbẹ̀ tí wọ́n ti lè dànù tẹ́lẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn ò lè fi àyè gbà wípé kí ó lọ síbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà, ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n tún fi ránṣẹ́ sí Cesc Fabregas wípé má gbà ó, má gbìyànjú láti gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Emmanuel Petit, òun ló ti gba Cesc Fabregas lámọ̀ràn wípé má lọ máa rò ó ipò fẹ́ lọ máa ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mo sọ eléyìí fún ẹ nítorí àwọn àsìkò kan wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń fẹ́ yíwọ́, má lọ gba gbogbo ìrìn àjò tó ti ń bá bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Como, má lọ ṣe kíni, má lọ bàjẹ́ o. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Como ni wọ́n lépa àti lọ kópa níbi ìdíje UEFA Champions League. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe mímú ẹ̀jẹ̀ tẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ní bàjẹ́. Níbi láwọn rẹ̀ mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kan ní ti.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.